I thank you, Lord. I thank you, Lord Jehovah Almighty.
I thank you, Lord. I thank you, Lord. I thank you, Jehovah Almighty. I thank you, Lord. I thank you, Lord. I thank you, Jehovah Almighty.
Ògo wa rèé o. Àwa rèé. Ògo wa rèé o. Àwa rèé. Ọba tó gbàdọ̀bálẹ̀ ọba. Àwa rèé. Ọba tó gbàdọ̀bálẹ̀ ọba. Àwa rèé.
Ògo rẹ̀ rèé o, agbára rẹ̀ rèé. Ògo rẹ̀ rèé o, agbára rẹ̀ rèé. Ọba tó ń gbàdọ̀bálẹ̀ ọba, agbára rẹ̀ rèé. Ọba tó ń gbàdọ̀bálẹ̀ ọba, agbára rẹ̀ rèé.
Èmi ò rí orí o, Ọlọ́run mi, ṣùgbọ́n mo rí iṣẹ́ rẹ láyé mi. Èmi ò rí orí o, Ọlọ́run mi, ṣùgbọ́n mo rí iṣẹ́ rẹ láyé mi. I have assurance, Ọlọ́run mi, wípé ẹ wà. I have assurance, Ọlọ́run mi, wípé ẹ wà.
Èmi ò rí ọ rí o, Ọlọ́run mi, ṣùgbọ́n mo ríṣẹ́ rẹ láyé mi. Èmi ò rí ọ rí o, Ọlọ́run mi, ṣùgbọ́n mo ríṣẹ́ rẹ láyé mi. I have assurance, Ọlọ́run mi, wípé ẹ wà. I have assurance, Ọlọ́run mi, wípé ẹ wà.
Kì í ṣe mi mọ̀ á ṣe, kì í ṣe agbára mi, kì máa í ṣe títóbi wa. Ẹ ṣe dá mi sí o, bàbá. Ẹ ṣe dá mi sí o, bàbá.
Kì í ṣe mi mọ̀ á ṣe, kì í ṣe agbára mi, kì máa í ṣe títóbi mi. Ẹ ṣe dá mi sí o, bàbá. Ẹ ṣe dá mi sí o, bàbá.
Àtìlẹ́yìn tójú má tì ní mo yìn ọ́ o.
Àtìlẹ́yìn kójú má ti ní mo yìn ọ́ o.
Àtìlẹ́yìn kójú má tì ní mo yìn ọ́ o.
Àtìlẹ́yìn kójú má ti ní mo yìn ọ́ o.
Ògo ògo ẹ̀yin bàbá o.
Ògo ògo ẹ̀yin bàbá.
Ògo ògo ẹ̀yin bàbá o.
Ògo ògo ẹ̀yin bàbá.
Èmi dúpẹ́ mo forí balẹ̀ mo yìn bàbá.
Èmi dúpẹ́ mo forí balẹ̀ mo yìn bàbá.
Jésù yóò, Jésù yóò, ìwọ lológo dídán, ìwọ lológo dídán, ìwọ lológo jùlọ.
Jésù yóò, Jésù yóò, ìwọ lológo dídán, ìwọ lológo dídán, ìwọ lológo jùlọ.
Jésù alágbára Ńlá ńlá ńlá. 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 Ó jókòó lórí ìtẹ́. Ẹ wo adé orí rẹ̀. Ẹ wo adé orí bàbá. Jésù alágbára ńlá ńlá ńlá.
Jésù alágbára ńlá ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá ńlá. Ó jókòó lórí ìtẹ́. Ẹ wo adé orí rẹ̀. Ẹ wo adé orí bàbá. Jésù alágbára ńlá ńlá ńlá.
Èmi máa fi sáré rẹ̀ Olúwa.
Ọba ògo.
Èmi máa fi sáré rẹ̀ Olúwa.
Ọba ògo.
Nítorí pé
ìgbà tọ́tá mi ń halẹ̀, ìwọ ló kọ́ lọ́gbọ́n. Ó jẹ́ kọ́mọ páyọ̀fẹ́ lèmi, ó má yọ ọwọ́ kọ́wọ́. Àti ìgbà yìí ni mo ti ń rògo rẹ nínú ayé mi. Ayé ó máa yọ̀ máa rábàbà fún ọ, ọba ògo.
Olúwa ṣeun o, Olúwa ṣeun o, mo gbé ọ ga o bàbá. Olúwa ẹ ṣé, mo gbé ọ ga o bàbá. Olúwa ẹ ṣé.
Olúwa ṣeun o, Olúwa ṣeun o, mo gbé ọ ga o bàbá. Olúwa ẹ ṣé, mo gbé ọ ga o bàbá. Olúwa ẹ ṣé.
Nínú ìjìnlẹ̀, ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ẹ ṣeun o, àná mi sọ̀rọ̀. Ẹ ṣeun o, òní mi sọ̀rọ̀. Ẹ ṣeun o, ọ̀la mi á sọ̀rọ̀ ògo. Ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ẹ ṣeun o,
ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ẹ ṣeun o, àná mi sọ̀rọ̀ ògo. Ẹ ṣeun o, òní mi sọ̀rọ̀ ògo. Ẹ ṣeun o, ọ̀la mi á sọ̀rọ̀ ògo. Ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ẹ ṣeun o.
Ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún o, ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún o. Jésù ọkọ̀ ìjọ, ìwọ nìkan lọ́pẹ́ yẹ.
Ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún o, ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún o. Jésù ọkọ̀ ìjọ, ìwọ nìkan lọ́pẹ́ yẹ.
Ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún o, ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún o. Jésù ọkọ̀ ìjọ, ìwọ nìkan lọ́pẹ́ yẹ.
Ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún o, ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún o. Jésù ọkọ̀ ìjọ, ìwọ nìkan lọ́pẹ́ yẹ.
Láyé ti gbẹ́ fún akọ́ lórí, mo wá yìn ọ́ lógo. Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, fóore tẹ́ ṣe fún mi.
Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, fóore tẹ́ ṣe fún mi. Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, fóore tẹ́ ṣe fún mi. Báyé ti fẹ́ fún mi kọ́ lórí, mo wá yìn ọ́ lógo. Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, fóore tẹ́ ṣe fún mi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ Fún ọwọ́ agbára rẹ tó tún fi mú mi wà láàyè ní ọjọ́ tuntun ni. Fọwọ́ agbára rẹ tó tún fi mú mi wà níwájú rẹ ní ọjọ́ tòní. Fọwọ́ agbára rẹ èyí tó tún fi ṣe tèmi ní rere ní ọ̀tun ní ọjọ́ tòní. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ọlọ́run ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé èyí fún ọwọ́ agbára rẹ èyí tó tún fi mú mi wà láàyè láàyè rere ní ọjọ́ tòní. Èyí fún ọwọ́ agbára rẹ èyí tó tún fún mi wà níwájú rẹ ní ọjọ́ tòní. Èyí fún ọwọ́ agbára rẹ èyí tí wọ́n fi ṣe tèmi ní rere nígbà gbogbo, ní ọjọ́ nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, nígbà ọdún àkókò gbogbo. Fọwọ́ agbára rẹ èyí tó tún fi ṣe tèmi ní àṣepé ní rere ní ọjọ́ tòní. Ògo ní fún orúkọ rẹ Bàbá, ògo ní fún orúkọ rẹ Ọmọ, ògo ní fún orúkọ rẹ Mímọ́. Ọlọ́run ayérayé, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Tìrẹ ní ògo, mo gbé orúkọ rẹ ga, tìrẹ ní mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. O ṣé Ọlọ́run àwọn ọlọ́run, Olúwa àwọn olúwa. A gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. À ń kà nínú ìwé Ruth orí 1, ẹsẹ̀ 1 dé ẹsẹ̀ 5. So nínú ìwé Ruth láti gbé ṣiṣẹ́ ní ẹnujọ́ 2 láti orí 1 yẹn títí dé orí 4, orí 4 péré náà ni ó wà nínú rẹ̀. So lónìí a kà nínú orí 1, ẹsẹ̀ 1 dé 5. Mo bẹ̀rẹ̀ sí ní ka ọ̀rọ̀ Ọlọ́run. Ó sì ṣe ní ọjọ́ wọ̀nnì
Ó sì ṣe ní ọjọ́ wọ̀nnì
tí àwọn onídàájọ́ ṣe olórí,
tí àwọn onídàájọ́ ṣe olórí,
ìyàn kan sì mú ní ilẹ̀ náà.
Ìyàn kan sì mú ní ilẹ̀ náà.
Ọkùnrin kan láti Bẹ́tílẹ́mù Júdà
Ọkùnrin kan láti Bẹ́tílẹ́hẹ́mù Júdà
sì lọ ṣe àtìpó ní ilẹ̀ Móábù.
Sì lọ ṣe àtìpó ní ilẹ̀ Móábù.
Òun àti obìnrin rẹ̀
Òun àti obìnrin rẹ̀
àti àwọn ọmọ rẹ̀ ọkùnrin méjì.
Àti àwọn ọmọ rẹ̀ ọkùnrin méjì.
Orúkọ ọkùnrin náà a sì máa jẹ́ Elimeleki.
Orúkọ ọkùnrin náà a sì máa jẹ́ Elimeleki.
Orúkọ obìnrin rẹ̀ a sì máa jẹ́ Naomi.
Orúkọ obìnrin rẹ̀ a sì máa jẹ́ Naomi.
Orúkọ àwọn ọmọ rẹ̀ ọkùnrin méjèèjì a sì máa jẹ́ Maloni àti Kilioni.
Orúkọ àwọn obìnrin méjèèjì a sì máa jẹ́ Málónì àti Kílíónì.
Àwọn ará Efrata
Àwọn ará Efrata
ti Bethlehem Judea
ti Bẹ́tílẹ́hẹ́mù Júdà.
Wọ́n sì wá sí ilẹ̀ Moabu.
Wọ́n sì wá sí ilẹ̀ Móábù.
Wọ́n sì gbé ibẹ̀.
Wọ́n sì gbé ibẹ̀.
Elimeleki ọkọ Naomi sì kú.
Elimeleki ọkọ Naomi sì kú.
Ó sì kù òun àti àwọn ọmọ rẹ̀
Ó sì kù òun àti àwọn ọmọ rẹ̀ Ọkùnrin méjèèjì.
ọkùnrin méjèèjì. Wọ́n sì fẹ́ aya nínú àwọn ọmọbìnrin Moabu.
Wọ́n sì fẹ́ aya nínú àwọn ọmọbìnrin Móábù.
Orúkọ ọ̀kan a máa jẹ́ Oripa.
Orúkọ ọ̀kan a máa jẹ́ Órípà.
Orúkọ èkejì a sì máa jẹ́ Ruth.
Orúkọ èkejì a sì máa jẹ́ Rúùtù.
Wọ́n sì wà níbẹ̀ níwọ̀n ọdún 10.
Wọ́n sì wà níbẹ̀ níwọ̀n ọdún 10.
Àwọn méjèèjì, Maloni àti Kiloni,
Àwọn méjèèjì, Málónì àti Kílónì, Sì kú pẹ̀lú.
sì kú pẹ̀lú. Obìnrin náà ni ó sì kù nínú àwọn ọmọ rẹ̀ ọkùnrin méjèèjì
Obìnrin náà ni ó sì kù nínú àwọn ọmọ rẹ̀ méjèèjì
àti ọkọ rẹ̀.
Àti ọkọ rẹ̀.
Amen. Nínú ẹsẹ̀ Bíbélì Rúùtù orí 1, ẹsẹ̀ 1 dé 5, a rí kà wípé kí ni ní kíni ní àkókò tí àwọn ìjọba, àwọn tí a ń pè ní aláṣẹ àbí àwọn olórí, àwọn jagunjagun, a rí pé wọ́n gba ìjọba, àwọn onídàájọ́ gba ìjọba tí wọ́n ń ṣàkóso orílẹ̀-èdè nígbà náà. A sọ wípé ìyàn kan mú, ìyàn yẹn wá lágbára débi wípé àwọn èèyàn wọn ò rí jẹ, wọn ò rí mu, wàhálà pọ̀ gidi gan lórílẹ̀-èdè yẹn. Nítorí wàhálà yẹn, ọkùnrin kan tá a pè ní Elimeleki, òun àti aya rẹ̀ àti àwọn ọmọ rẹ̀ méjèèjì, wọ́n gbéra, wọ́n kúrò nínú ìlú, wọ́n wá lọ sí ìlú mìíràn tí ń ṣe ìlú àjèjì, ìyẹn ìlú tá a pè ní Moabu, láti lọ máa gbé bẹ̀ ní ìrètí wípé kí ni nígbà tí gbogbo wàhálà rògbòdìyàn tí ń ṣẹlẹ̀ nínú ìlú tí ìyàn fi mú, tí gbogbo nǹkan fi le koko yẹn tó bá kọjá, àwọn ó sì kí ni, àwọn wá padà wá sí inú ìlú padà. A rí i pé Elimeleki yìí, òun àti aya rẹ̀ Ruth, wọ́n jẹ́ ẹnìkan tí wọ́n ní owó, tí wọ́n ní ọlá, tí wọ́n ní ọrọ̀, tí wọ́n ní ohun gbogbo lọ́pọ̀lọpọ̀.
Tí wọ́n sì ní ohun rere, tí wọ́n ní ilé, tí wọ́n ní ilẹ̀ púpọ̀ gidi gan. So nígbà tí wọ́n dé ìlú Moabu yìí, a sọ pé nǹkan kan ṣẹlẹ̀ àbí àwọn nǹkan kan ṣẹlẹ̀. Kí ni àwọn nǹkan kan tó ṣẹlẹ̀? Àkọ́kọ́, bẹ́ẹ̀ tí ń pè Elimeleki, òun gangan fúnra rẹ̀ ló kọ́kọ́ kú ná. Ó wá kù Naomi tí ń ṣe aya rẹ̀ pẹ̀lú àwọn ọmọ rẹ̀ méjèèjì. Àwọn ọmọ rẹ̀ méjèèjì, àwọn náà tún fẹ́ ọmọ ní ìlú Moabu yẹn, tí ń ṣe àwọn aya àjèjì. So ohun tó tún jẹ́ ìṣẹ̀lẹ̀ kejì tó tún ṣẹlẹ̀ nìyẹn. Lẹ́yìn rẹ̀, kí ló ìṣẹ̀lẹ̀ míì tó tún ṣẹlẹ̀? Òun náà ni wípé kí ni àwọn ọmọ méjèèjì náà tún ṣe kí ni o, wọ́n tún kú. Ó wá kù ta ni? Ó kù Naomi nìkan lẹ́yìn ìgbà tí ọkọ rẹ̀ àti àwọn ọmọ rẹ̀ méjèèjì wọ́n ti kú. So kò wá kó òun nìkan lásán, òun àti àwọn ọmọ rẹ̀ méjèèjì, aya àwọn ọmọ rẹ̀ méjèèjì. Ṣùgbọ́n tá a bá fẹ́ wò nínú ètò, a rí wípé kí ni òun nìkan ni ó ṣe kí ni o ló kù, nítorí pé àwọn mẹ́rin ni wọ́n jáde kúrò ní ìlú wọn ní Jerusalem ti Judah, ṣùgbọ́n àwọn mẹ́ta ti kú, ó kù kí ni o, òun nìkan. So àwọn aya rẹ̀ méjèèjì nísìn, wọ́n yé sára wọn, kì í wọ́n yé sára lù wọn, wọ́n yé sára orílẹ̀-èdè wọn, ṣùgbọ́n ará orílẹ̀-èdè àjèjì ni wọ́n ń jẹ́. So àwọn wọ̀nyí, ìgbàkúgbà ni wọ́n lè padà lọ sí ọ̀dọ̀ wọn. Wọn ò jọ kúrò ní kíní tó bá lòun kúrò ní ilẹ̀ Moabu tó bá padà bọ̀ wá sí Ísírẹ́lì, àwọn wọ̀nyí ó ṣeé ṣe kí wọ́n mọ̀ tẹ̀lé wa mọ́. So la fi kà kún wípé òun nìkan ló ṣe kíni o ló kù. Ṣùgbọ́n ní ìtẹ̀síwájú, kí lóhun tó ṣẹlẹ̀ àbí kí lóhun tí a fẹ́ ká dìmú lẹ́yìn eléyìí? A rí wípé lẹ́yìn ìgbà tí ọkọ kú, tí aya kú, tí àwọn ọmọ kú, tí ó kù òun nìkan àti àwọn aya rẹ̀ méjèèjì. Èyíkéyìí ìfẹ́ lè fẹ́ Ọlọ́run fẹ́ kó yé èmi àti ẹ̀yin wípé kí ni gbogbo yòówù kó wù kó lè mọ ṣẹlẹ̀ níbi yòówù kó wù tá a bá wà, kìí ṣe titi wa láti dìde free bọ́ bá ṣe wù wá àbí nígbà tó bá wù wá láti mọ̀ sọ wípé nígbà tí agbára ti wà àbí àǹfààní ti wà fún wa, so ká sọ pé a sá kúrò nínú ibi tí wàhálà wà yẹn, àbí ká sọ pé àmọ́ sá fún ìṣòro ayé wa. Ìṣòro tí a lè mọ dojúkọ, a ò lè sá fún. Tá bá ní a sá fún ìṣòro tá à ń dojúkọ, ó túmọ̀ sí pé a ṣetán láti wọnú ògo lọ. Èyí sọ fún wa wípé èyí sá fún ìdààmú, èyí sá fún wàhálà, èyí sá fún ogun tí bá ń dojúkọ yàn, ṣùgbọ́n èèyàn máa ṣe kí ni? Èèyàn máa ń kojú ogun tó bá dìde sí yàn. Ìyàn tó bá mú, ìyàn tó bá dojúkọ yàn, wàhálà tí èèyàn bá ń dojúkọ, èyí sá fún, èèyàn máa ṣe kí ni? Èèyàn máa dojúkọ láti lè borí rẹ̀ àti láti lè ṣẹ́gun rẹ̀ àti láti lè gba adé ògo àti láti lè wọnú ògo lọ. Láti pé Elimeleki yìí, òun àti aya àtàwọn ọmọ rẹ̀, wọ́n sá fún gbogbo tí ń ṣe ìyàn àti wàhálà, nítorí pé wọ́n sọ pé kí ni, àwọn ò fẹ́ nípìn nínú gbogbo tí ń ṣe ìpọ́njú. Wọn ò fẹ́ nípìn nínú gbogbo tí ń ṣe ìpọ́njú. Wọ́n lọ sí Moabu. Moabu tí wọ́n lọ, kí lóhun tó ṣẹlẹ̀? Wọ́n pàdánù ẹ̀mí wọn. Wọ́n pàdánù ẹ̀mí wọn. Wọ́n pàdánù ohun tí wọ́n ní gbogbo pátápátá. So Naomi nìkan ló kù níbẹ̀. A rí wípé kí ni, nítorí pé wọ́n kọ̀ láti kojú ìṣòro tí wọ́n rí, nítorí pé wọ́n kọ̀ láti sá, láti ṣẹ́gun àti láti jà, láti bá ogun tí wọ́n dojúkọ, láti bá a fà á, àti pé kí wọ́n sì ké pe Ọlọ́run. A rí pé wọ́n lọ sọ ẹ̀mí wọn nù àti ohun gbogbo tí wọ́n ní pátápátá. Amen. Òmíràn tí Ọlọ́run tó fẹ́ kí èmi àti ẹ ká dìmú, òun náà ni wípé kí ni, a rí wípé kí ni, gbogbo yòówù kówù tí ó wù kó lè máa ṣẹlẹ̀. Torí mo máa tẹnumọ́ nígbà gbogbo fún àwọn ènìyàn, mo lówó lọ́wọ́, mo ní ọlá, mo ní ọrọ̀, mo níyàn, mo ní agbára, ìyẹn kọ́ ni kókó. Kókó ni wípé kí ni, wá ojú rere Ọlọ́run, wá ìyọ́nú Ọlọ́run, wá ìdarí Ọlọ́run láti mọ kí ni àwọn ìgbésẹ̀ tó yẹ kó gbé lórí gbogbo àwọn ohun tí yòówù kówù kó lè máa ṣẹlẹ̀ níbikíbi yòówù tí o bá wà. Èyí ni yóò mú kí o má kábàámọ̀ ibi nígbà tí o bá gbé àwọn ìgbésẹ̀ tí o bá yẹ, tí o bá rò wípé ó dára ní ojú rẹ̀. Nítorí pé kí ni, tó bá ti rí ojú rere Ọlọ́run lórí ìgbésẹ̀ tó fẹ́ gbé, tó bá ti gbé ìgbésẹ̀ yẹn, kò ní sí àbámọ̀ kankan níbẹ̀. Ṣùgbọ́n tó bá dó lórí wípé kí ni, ọmọ èèyàn, ọlágbára, oní owó, oní ọlá, oní ọrọ̀, òbí, oní ọgbọ́n, onímọ̀, oní òye, àbí torí pé bóyá nítorí pé o ti ní àwọn ẹ̀bùn kan nínú ayé rẹ, so àǹfààní bẹ fún ọ láti mọ gbé ìgbésẹ̀ tó wù ọ́, nítorí pé n tó níyẹn ó lè ràn ọ́ lọ́wọ́ láti bọ́ nínú gbogbo tí ń jẹ́ ìlàkọjá rẹ. Mo fi ń dá ọ lójú wípé kí ni, kò sí tàbí ṣùgbọ́n, tọ́ba tí ọba tọ́lọ́run bá ṣàánú rẹ, kó bojú rere wọ̀ ọ́, ó rí wípé kí ni, Ó padà pàdánù ẹ̀mí rẹ̀ gẹ́gẹ́ bí Elimeleki àtàwọn ọmọ rẹ̀ méjèèjì ṣe pàdánù àní rẹ̀. Naomi pàápàá, òun náà pàdánù ohun gbogbo tí ó ní láì kù nǹkan kan mọ́. Nítorí tó ń dàbí rẹ̀ tó yẹ ká dìmú eléyìí, ó tún Ọlọ́run fẹ́ kémi àti ká mọ̀ wípé kí ni òun nìkan ṣoṣo lẹni tó ní ọ̀nà àbáyọ sí ìṣòro tí ẹnì kọ̀ọ̀kan lè máa dojúkọ. Lẹ́yìn Ọlọ́run, kò sẹ́nì kankan tó ní kí ni o, ọ̀nà àbáyọ sí ìṣòro tí ènìyàn lè máa dojúkọ. Èmi ò mọ̀ kí ni àwọn nǹkan tó ń dojúkọ, èmi kí ni àwọn nǹkan tí ọkàn rẹ ń gbògbẹ fún, èmi kí ni àwọn nǹkan tí ó jẹ́ tó mú ìbànújẹ́ àti ìnira wọnú ayé rẹ. Gbọ́ mi, àkókò àti sákò níwájú tó dojúkọ àbí wàhálà àbí tó mú ìbànújẹ́ wọnú ayé àbí tọkàn rẹ ń gbògbẹ kọ́ lélẹ̀. Àkókò àti ìrẹ̀wẹ̀sì kọ́ lélẹ̀, ṣùgbọ́n àkókò láti ké pe Ọlọ́run, láti kojú ohun tí ò ń dojúkọ àbí tí ọkàn rẹ ń gbògbẹ fún tó ń lé èyí tí kò tí ọ lọ́wọ́ láti ọjọ́ yìí. Àkókò rẹ̀ ni ọwà yìí. So ohun tó ní láti ṣe ni pé kí ni, ké pe Ọlọ́run, wá ojú rere Ọlọ́run. Ṣùgbọ́n ṣáájú, kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ àtàánú àtojú rere rẹ̀ lórí ayé rẹ̀ láti lè mú kí orí kí ni kó o ní àǹfààní àti lè rí náà rí wípé o ní ìdojúkọ àbí ìlépa kan. Nítorí pé kí ni, ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni wọ́n wà tó yẹ pé wọ́n ní ìdojúkọ, ṣùgbọ́n àwọn gẹ́gẹ́ mọ̀ pé àwọn ní ìdojúkọ. Eléyìí jẹ́ number one. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n wà tó jẹ́ pé kí ni, wọ́n ní àwọn nǹkan tó yẹ kí wọ́n mójútó kí wọ́n kọ́ mọ́ lé, ṣùgbọ́n wọ́n mọ̀ pé kí ni, àwọn ní nǹkan tó yẹ kí àwọn mójútó tó yẹ kí àwọn mọ́ lé. Wọ́n kàn mọ́ lọ gbùrùrù gàràrà gàràrà gbùrùrù láìsí kí ni, láì mọ kókó bíi tí wọ́n lọ. Amen. Láì mọ kókó bíi tí wọ́n lọ. So nígbà tó bá wá pẹ́ títí tílẹ̀ bá wá sú, ìgbà yẹn ní iye wọn tó sí wípé àwọn ní nǹkan tó yẹ káwọn mójútó. Ìgbà yẹn gbogbo nǹkan ti bàjẹ́ tán, ìgbà yẹn gbogbo nǹkan ti jù. Àyàfi tí wọ́n bá tún rí àánú Ọlọ́run nìkan nìkan látòkò láti di wípé kí ni, wọ́n ó tún padà bọ̀ sí ojú ọ̀nà padà. So ìwọ tó wá náfààní láti mọ̀ wípé ah, ìkankan bẹ tó yẹ kó o mójútó, ìkankan bẹ tó yẹ kó o mọ ilé, ó yẹ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún eléyìí wípé iyè rẹ̀ ọ̀ra, iyè rẹ̀ ṣí lọ́gán láti mọ̀ pé ó yẹ kó lé nǹkan kan. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ àní ìwọ tí o ní ìdojúkọ, ó rí i pé kí ni, ó wà kó tó yẹ kó ṣe ni pé kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lórí iṣẹ́ àbí ìdojúkọ tí o ń dojúkọ. Nítorí pé kí ni, àwọn kan wà tó yẹ pé ìdojúkọ wọn kété tó yọjú sí wọn, ojú ẹsẹ̀ náà ló ṣe kí ni o, lọ gba ẹ̀mí wọn láìsí tàbí ṣùgbọ́n kankan. So ìwọ tó wá tí wọ́n wá rí ìdojúkọ yẹn, tó ní àǹfààní àti rí ìdojúkọ láti rí láti mọ irú kíni nǹkan tó ń dojúkọ, tó ọ̀nà àbáyọ kankan, ohun àkọ́tọ̀ yẹ kó ṣe ni kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Lẹ́yìn tó bá sì dúpẹ́ tán, kó wá bẹ̀rẹ̀ sí béèrè lọ́wọ́ Ọlọ́run, kí ni tó yẹ kí n ṣe, ìgbésẹ̀ wo ló yẹ kí n gbé, kí ni ìdí abájọ wọ̀nyí? Nítorí pé nígbà tí kankan bá ṣẹlẹ̀ tó bá dé bá ènìyàn, kì í ṣe lásán, ó ní ìdí kan tí nǹkan tó dé báyàn fi dé bá ènìyàn, ó ní ìdí kan tí nǹkan tó ṣẹlẹ̀ sí yàn fi ṣẹlẹ̀ sí ènìyàn. Ọlọ́run kì í ṣèkà, Ọlọ́run kì í ṣe bí ire ní mọ́ ṣe. So nígbà tó jẹ́ pé Ọlọ́run kì í ṣèkà, kì í ṣe bí ire ní mọ́ ṣe, tó jẹ́ pé Ọlọ́run yẹn kan náà ni wọ́n gbẹ́kẹ̀lé, tó gbójúlé, tó gbára lé, tó ń wojú fún, ó yẹ wípé kí ni, o gbọ́dọ̀ mọ̀ wípé Ọlọ́run yẹn ó ní ọ̀nà àbáyọ sí ìṣòro rẹ. Ọmọ kí nìdí tí nǹkan yẹn fi ṣe, tó fi dé, tó fi ṣẹlẹ̀ sí ọ. Ó ṣe ṣe kọ́ yẹ pé nítorí pé Ọlọ́run ṣetán láti gbé ọ ga ju bó ṣe wà lọ, àbí nítorí pé Ọlọ́run fẹ́ mú nǹkan kan kúrò lójú ọ̀nà rẹ, èyí tó fẹ́ jẹ́ nǹkan ìpalára àbí ìnira fún ayé rẹ ní ọjọ́ iwájú àbí lọ́jọ́ alẹ́ rẹ, lọ́fà tọ́lọ́run fi mú kí nǹkan wọ̀nyí kí ó ṣẹlẹ̀. Àbí kó jẹ́ pé kí ni, àwọn kan lọ́lọ́run fẹ́ fi àjùlọ hàn nípa ayé rẹ láti jẹ́ kó di mímọ̀ fún ọ wípé tirẹ̀ ni ò ń ṣe, tirẹ̀ ni èmi ṣe. So ẹnikẹ́ni ò ní pàtàgbára láti yọ lẹ́nu àbí láti yọ mi lẹ́nu. Tó fún díẹ̀ yìí, ọgọ́ ò nídìí láti mọ sá kíjokíjo káàkiri bí kò ṣe wípé kí ni, kó mọ wá ojú rere ta ni o, Ọlọ́run. So tó bá ti wojú rere Ọlọ́run, ó rí i pé Ọlọ́run jẹ́ kó mọ̀ kí nìdí tí nǹkan wọ̀nyí fi ṣẹlẹ̀ àti pé kí sì ni ọ̀nà àbáyọ. So tó bá ti wojú rere àtọ̀nà àbáyọ lọ́dọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ rẹ kò ní dàbí ti Elimeleki àti tàwọn ọmọ rẹ̀ àti ti Naomi tí wọ́n sá kúrò nínú ìlú nítorí pé ìyàn mú. Èyí tún mú mi rántí èyí 2010, yẹn hàn 2010, nígbà tí gbogbo wàhálà ń lọ lórílẹ̀‐èdè Côte d'Ivoire nípa títí ogun àwọn olóṣèlú, nípa tí àwọn tí wọ́n ń jà sórí àga. Èyí ká wo bí wàá ṣe ṣẹlẹ̀, a rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí wọ́n ti torí wípé kí ni, wọ́n ogun bẹ nínú ìlú, wọ́n ní àwọn sá kúrò lórílẹ̀‐èdè, wọ́n ní àwọn lọ sí kéré tí ń pè ìlú mìíràn. Àwọn kan sá lọ sí Nàìjíríà, àwọn kan kó gbogbo ẹrù wọn pátápátá, wọn lọ sí Nàìjíríà, àwọn kan kó ẹrù wọn, wọn lọ sí Ghana, àwọn kan lọ sí Benin, àwọn kan lọ sí Mali. Kálukú sá lọ síbi tí ó wù. Nínú ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń sá yẹn, tẹ́ bá wọ́n àti nínú àwọn ìwádìí ọ̀kílẹ̀ àwọn èèyàn sá fún, kì í ṣe pé wọ́n sá fún bẹ́ẹ̀ sí pé Ogun yẹn àbí wípé ohun tí ó ti bẹ̀ jáde, ohun tí wọ́n sá fún ni wípé kí ni, kí àwọn ọmọ òkú. Wọn ò sá nítorí wípé kí ni, kí àwọn ọmọ, kí ìyà kébí ọmọ pa wọn, kí ọmọ jà wọn, ṣùgbọ́n èyí tí wọ́n sá fún ni pé káwọn ọmọ ṣe kí ni o, káwọn ọmọ kú. So ikú tí wọ́n wá sá fún, ọ̀pọ̀lọpọ̀ kò tí ì jáde kúrò nínú ìlú tí ikú yẹn fi ṣe kí ni o, tó fi pa. Ẹlòmíì ó jáde kúrò nílùú ibi tí wọ́n sọ pé òun lọ wípé kò sí ogun, kò sí wàhálà, kò sí ikú níbẹ̀, pé ìfọ̀kànbalẹ̀ bẹ́ẹ̀, ó débẹ̀ tà débẹ̀ tán náà ní kété ni ó ṣe kí ni o, ni ó kú. So àwọn kan sì bẹ jẹ́ pé kí ni, gbogbo nǹkan wọn tí wọ́n kó, tí wọ́n dì mẹ́rù, tí wọ́n lọ láti sọ pé àwọn kó lọ sí orílẹ̀-èdè mìíràn níbi tí kò ti gbé sí wàhálà, nígbà tí wọ́n débẹ̀, gbogbo ẹ̀ tán níbẹ̀, àwọn gangan fúnra wọn, wọ́n tún tán níbẹ̀. Ẹlòmíì títí di òní lónìí kò padà rí ara rẹ̀ yé mọ́. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ wọ́n pàdánù àwọn nǹkan púpọ̀ nípa wípé kí ni, wọ́n sá nítorí wàhálà tí ń bẹ lórílẹ̀ nígbà náà, nítorí bóyá tí ń pè, nítorí pé wọn ò fẹ́ kú. Ẹ wá wo ibi tí wọ́n sá lọ, kí ni wọ́n tún lọ bá pàdé bẹ́ẹ̀? Ikú. Àwọn tí wọ́n sá nítorí pé kébi ọmọ pa wọ́n, kí ọmọ jẹ wọ́n, tó kí wọ́n ti rí pé àkókò tí nǹkan bàbá ti ṣẹlẹ̀ kì í sábà sí oúnjẹ mọ́. Nígbà ibi tí wọ́n sá lọ, kí lóhun tó dé, kí lóhun tó kó bá ayé wọn? Ebi náà ni. Kí lóhun tó pa wọ́n? Ebi náà ni. Tó pé nígbà tí wọ́n débi tí wọ́n lọ, oúnjẹ tí wọ́n rò pé àwọn ọmọ rí lọ́pọ̀lọpọ̀, wọn ò ṣe kí ni, wọn ò rí oúnjẹ yẹn. Ebi ọ̀pọ̀ ẹ̀ sì pa wọn lọ́pọ̀lọpọ̀. Ẹ wá wo àwa táwa sá kúrò nínú ìlú ńgbà náà, àwa tá a sá kúrò nínú ìlú ńgbà náà, ebi ò pa wá, ìyà ò jẹ wá, a ò sì kú, àwa láyé, àwa láàyè. So kí ni jẹ́ yìí ń kọ́ wa? Òun ni wípé kí ni, kí wàhálà wà nílùú kan, ọ̀nà ìgbésẹ̀ àkọ́kọ́ kì í ṣe pé ká sá kúrò nínú ìlú yẹn nìkan. Kí wàhálà wà nínú ìdílé kan, ìgbésẹ̀ àkọ́kọ́ kì í ṣe pé ká sá kúrò. Kí wàhálà wà nínú ìjọ kan, ìgbésẹ̀ àkọ́kọ́ kì í ṣe pé ká sá kúrò. Kí wàhálà wà ní àdúgbò àti agbègbè kan, ìgbésẹ̀ àkọ́kọ́ ìyẹn kọ́ ni pé ká ṣe kí ni o, ká sá kúrò. Ṣùgbọ́n ìgbésẹ̀ àkọ́kọ́ àti ohun àkọ́kọ́ yẹ ká ṣe ni pé láti kọ́kọ́ dá gbogbo ògo padà sọ́dọ̀ Ọlọ́run, lẹ́yìn rẹ̀ láti wá ojú rere Ọlọ́run, lẹ́yìn rẹ̀ láti wá kí ni ìdí tí nǹkan yẹn fi ṣẹlẹ̀, àti wípé kí ni ìgbésẹ̀ tí mo gbọ́dọ̀ gbé, kí ni ìgbésẹ̀ tó gbọ́dọ̀ gbé, kí Ọlọ́run kó darí rẹ̀. Á rí i pé nígbà tó bá ń ṣe léyìí, ní tó tún kàn lẹ́yìn rẹ̀ ni pé béèrè fún ààbò àti ìtọ́jú Ọlọ́run. So nítorí pé kí ni, Ọlọ́run kì í fi àwọn tirẹ̀ sílẹ̀ lábẹ́ bó ti wù kí wàhálà àti ìdààmú kó pọ̀ tó. Ìdí nìyí tó fi sọ nínú ìwé Sáàmù níbi kan wípé kí ni, bẹ́ẹ̀ tí pé àwọn ọmọ kìnìún a máa ṣaláìní, ebi a sì máa pa wọ́n, ṣùgbọ́n gbogbo àwọn tí wọ́n gbẹ́kẹ̀lé Olúwa, wọn kì yóò ṣaláìní ohun tó dára. Kí ni ìtumọ̀ rẹ̀? Ìtumọ̀ rẹ̀ ni wípé kí ni, kò sí bí nǹkan ṣe lè le kókókókó tó fún àwọn tí wọ́n fi Ọlọ́run ṣe ìgbẹ́kẹ̀lé àti agbára wọn, kò sí ohun kan tí ó ṣe kí ni o, tí ó lè mọ́ wọn. Eléyìí jẹ́ number one. Tá bá tún kíyèsí, á rí pé ó tún sọ̀rọ̀ níbì kan náà, ó tún sọ wípé kí ni, ó ní ìwọ má ṣe bẹ̀rù, nítorí pé èmi wà pẹ̀lú rẹ. Búburú kan kì yóò ṣubú lù ọ́, bẹ́ẹ̀ ni àrùnkárùn kan kì yóò sún mọ́ ilé rẹ. Nítorí tó mọ̀ sí wípé kí ni, níwọ̀n bá tá a bá ti jẹ́ni tí ó gbára lé Ọlọ́run, tó fẹ̀yìntì Ọlọ́run, kì yóò sí ibi kan sórí dé bá wa. Kò sí bí wàhálà sì lè pọ̀ tó, kò sí bí ìyàn sì lè mú tó, kò sí bí ogun sì lè pọ̀ tó, Ọlọ́run mọ̀ bóun ó sì mọ̀ pèsè fún àwọn tirẹ̀. So gbogbo yòówù kó wù kó lè máa ṣẹlẹ̀ níbikíbi yòówù tó bá wà, ohun àkọ́kọ́ kọ́ ni pé kó sá, ṣùgbọ́n ohun àkọ́kọ́ ni pé láti kọ́kọ́ dá gbogbo ògo padà sọ́dọ̀ Ọlọ́run náà. Èkejì, òun láti wá ojú rere Ọlọ́run. Ẹ̀kẹta, òun láti béèrè fún ìdáríjì ẹ̀ṣẹ̀. Ètò tó dàbí ẹni pé béèrè fún ààbò. Lẹ́yìn rẹ̀, kí ni ọ̀nà àbáyọ? Kí ni ìgbésẹ̀ tí mo gbọ́dọ̀ gbé? Kí ni ìgbésẹ̀ tó gbọ́dọ̀ gbé? Àbí kí ni ìgbésẹ̀ tá gbọ́dọ̀ gbé? A rí i pé nípa ṣíṣe léyìí, á bọ́ nínú wàhálà àti ewu àti ìdààmú yẹn. Tá bá ti ṣe léyìí, a rí wípé kí ni, ọ̀nà àbáyọ yóò wà fún wa títí tí wàhálà ó fi kọjá lọ, ibi kankan kò ní dé bá wa, títí tí bẹ́ẹ̀ tí ń pè gbogbo kó fi padà bọ̀ sípò tó bá yá, a rí pé ibi kankan kò ní ṣe kí ni o, kò ní dé bá wa. So fún ìdí èyí, èmi àti ẹ̀yin, Ọlọ́run rọ̀ wá, ó ń bẹ̀ wọ́n sọ fún wa wípé kí ni, ká jẹ́ ẹni tó fi òun ṣe ìgbẹ́kẹ̀lé, ká sì jẹ́ kó ẹni tó fi òun ṣe ẹni àkọ́kọ́ àti ẹni kẹyìn nínú ìrìn àjò ayé wa àti nínú gbogbo tí a bá ṣe, nítorí wípé kí ni, òun nìkan ṣoṣo lọ́nà àbáyọ sí ohun gbogbo, òun nìkan ṣoṣo lòun ní agbára lórí ohun gbogbo. So nípasẹ̀ rẹ̀ nìkan ṣoṣo láti lè borí ìṣòro àbí ohun yòókù tí ó lè mọ dojúkọ wa gẹ́gẹ́ bí wàhálà, ìdààmú àti ìfòòró àti ìpọ́njú. So èmi àti ẹ, ẹ jẹ́ ká ṣe kí ni, ẹ jẹ́ ká rí i pé a túnra mú, a tún tún ìgbàgbọ́ wa dè, a tún tún ìgbàgbọ́ wa kì láti lè gbóná, láti lè lágbára, láti lè gbilẹ̀ ju ti tàtẹ̀yìnwá lọ, láti mọ wá ojú rere Ọlọ́run àti láti mọ ṣe gbogbo nínú ìfẹ́ Ọlọ́run. Ẹ má jẹ́ ká mọ jẹ́ ẹni tí ń sá níwájú ogun àbí níwájú wàhálà.
Níwájú ìdààmú àbí nígbà tí ìṣẹ̀lẹ̀ kan bá ṣẹlẹ̀ níbikíbi yòówù tá a bá wà, ẹ má jẹ́ ká jẹ́ ẹni tí ń sá, kó bá di wípé sísá tá tún sá, á tún lọ bọ́ sọ́wọ́ wàhálà àti ìdààmú tó tún burú ju ti èyí tí a ti ń bá bọ̀ lọ. Irú ẹ̀ ló ṣẹlẹ̀ sí Naomi. A rí i pé kí ni wàhálà tó tún burú ju ti ibi tó ti kú, òun ló tún padà tún ṣẹlẹ̀ sí láàrin ọdún 10. Number one, ohun gbogbo tó ní ó tán lọ́wọ́ rẹ̀, ọkọ kú, àwọn ọmọ náà kú. So kí ló wá dé tá à ń sá káàkiri? Ibo ni ikú ò ti sí? Ibo ni wàhálà ò ti sí? Ibo ni ìyàn ò ti sí? Tó bá tiẹ̀ sá kúrò gangan, ibo lọ́lọ́run fẹ́ kó sá lọ? So ti mọ̀ ọmọ. So ara àwọn àkọ́kọ́ tó yẹ kó kọ́kọ́ wádìí nìyẹn. Olúwa, pẹ̀lú gbogbo tí ń ṣẹlẹ̀, kí ni ìgbésẹ̀ tó yẹ kí n gbé? Ibo ló yẹ kí n lọ? Nígbà tó bá ṣe eléyìí tán, ìgbà yẹn ló tó ń láǹfààní àti lè gbé ìgbésẹ̀ tọ́lọ́run bá ti dán lóhùn, kí ni tó yẹ kó ṣe. Èyí ló mú ọ̀pọ̀lọpọ̀ dààmú gidi gan. Èyí ló mú ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn suffer gidi gan. Èyí ló mú kọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn kan máa jìyà gidi gan. Nítorí pé kí ni wọ́n máa ń dúró lórí wípé kí ni nígbà tí agbára ti wà, àwọn ti ní ọgbọ́n, àwọn ti mọ bó làwọn sì lè rìnrìn àjò ayé wọn. So títí wọn ò nídìí ìdarí àti ìtọ́ni àti ìkọ́ni Ọlọ́run, káwọn sáà ti ṣe tiwọn bí ó bá ṣe pé àwọn àti bí ó bá ṣe rọ àwọn lọ́rùn. Yóò sì mú kọ́pọ̀lọpọ̀ kí wọ́n pàdánù gbogbo tí wọ́n ní. Mo ti mọ àwọn èèyàn tó jẹ́ pé wọ́n lówó, wọ́n ní ọlá, wọ́n ní ọrọ̀, wọ́n sì ní iṣẹ́ tó dára dára tí mú wọlé. Ṣùgbọ́n nítorí wípé kí ni wọ́n rí ẹlòmíràn táwọn náà tó ń tún ṣiṣẹ́ kan tí iṣẹ́ yẹn tó tún mú wọlé wá gidi gan, wọn ò wádìí ṣé iṣẹ́ tó yẹ káwọn lọ kówó sí ni, ṣé iṣẹ́ tó yẹ táwọn lè ṣe ni, àbí kì í ṣe kan táwọn lè ṣe, àbí kan tó yẹ káwọn kówó sí. Wọ́n kàn wò wípé kí ni kíní mọ̀ mú wálé gidi gan, wọ́n lọ sí kí ni, wọ́n lọ kówó síbẹ̀. A rí pé nígbà tí wọ́n kówó síbẹ̀, wọn ò rówó padà. Gbogbo tí wọ́n ní ó tún ṣe kí ni, ó tún tán. Mo tún mọ àwọn mìíràn náà tí mo ti sábà pàdé àwọn kan náà tó jẹ́ pé àwọn títí wọn, wọ́n lọ yáwó nílé ìfowópamọ́sí, ìyẹn àwọn báńkì, láti fi lọ ṣòwò èyí tí wọn ò ṣe rí. Wọ́n kàn gbọ́ wípé, ah, kíní yìí ń mówó wọlé o, wọn ò sì lówó láti fi ṣe. Kí ni wọ́n á lọ ṣe? Wọ́n á lọ yáwó láti fi ṣe. A rí wípé kí ni wọ́n di ẹni tí báńkì lé káàkiri débi pé ọ̀pọ̀lọpọ̀ ó sá kò ní orílẹ̀-èdè, kì í ṣe pé ó sá kò nínú ìlú, ó sá kò lórílẹ̀-èdè lọ sí orílẹ̀-èdè mìíràn nítorí ìlépa àwọn báńkì. Kí ló fà á? Kò sí nǹkan méjì, nítorí pé kí ni ó gbégbèsè láti lọ ṣe àwọn nǹkan kan tí kò rí ìdarí àti ìtọ́ni àti ìkọ́ni Ọlọ́run ní lórí, kò béèrè fún ojú rere àti ìdarí Ọlọ́run, kò béèrè fún ìtọ́ni àti ìkọ́ni Ọlọ́run. Èmi àti ẹ ní gbogbo tá a bá ṣe àbí ìgbésẹ̀ tá a bá fẹ́ máa gbé, ẹ jẹ́ ká máa béèrè fún ìtọ́ni àti ìkọ́ni Ọlọ́run. Ẹ sì má jẹ́ kí ohun tá à ń dojúkọ kó kó wa láyà jẹ débi wípé kí ni àní náfààní àti lè máa rò dáa, láti máa ro àròjinlẹ̀ ká tó gbé ìgbésẹ̀ tí a bá fẹ́ gbé. So ẹ jẹ́ ká di ìgbàgbọ́ wa mú ṣinṣin, ẹ ká túbọ̀ jẹ́ alágbára nínú ìgbàgbọ́ ju bá ṣe jẹ́ lọ. Ìdí ìdẹ́bi tí mo fi mọ́ tẹnumọ́ nígbà gbogbo wípé máa béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára Ọlọ́run ní gbogbo ìgbà, nítorí pé nípasẹ̀ eléyìí ló ti lè ní agbára, ló ti lè ní ìgboyà, ló ti lè ní ìtara láti lè mọ ṣe kíni, láti mọ dúró lórí ẹsẹ̀ rẹ nígbà gbogbo nígbà tí ìyàn bá mú, tógun bá dé. Ó wà nínú ilẹ̀ ìlérí, ilẹ̀ májẹ̀mú, ilẹ̀ tí sàn fún wàrà àti fún oyin tọ́lọ́run ti mú èmi àti ẹ wọ̀ yìí. Gbà wípé kíni àwọn àkókò kan bẹ tí àwọn nǹkan yóò le koko, àwọn àkókò kan bẹ tí ìyàn yóò mú, àwọn àkókò kan bẹ tí ìdojúkọ yóò dé. Ọ̀nà àbáyọ kọ́ ni pé kó sá, ṣùgbọ́n ọ̀nà àbáyọ ni pé kíni kọ́kọ́ dá gbogbo ògo padà sọ́dọ̀ Ọlọ́run, wá ojú rere Ọlọ́run, béèrè fún àánú Ọlọ́run àti ààbò rẹ̀, wàá béèrè fún ìtọ́ni àti ìkọ́ni àti ìfinimọ̀nà Ọlọ́run láti mọ ohun tó yẹ kó ṣe àti ohun tí kò yẹ kí o ṣe kíni o kó ṣe. A rí pé nípa ṣíṣe eléyìí, ìyàn bí ìyàn ṣe mú tó, ibi kankan kò ní dé bọ̀. Bó ti wù kí wàhálà yẹn kó pọ̀ tó, ìwọ ò ní bá wọn mọ ohun tí ń jẹ́ wàhálà. Bó ti wù kó jẹ́ kó wọ́n kókó tó, ó rí i pé ìwọ kò ní bá wọn mọ ọ̀wọ́n, nítorí pé Ọlọ́run olùpèsè yóò máa pèsè fún ọ ní gbogbo ìgbà, yóò sì máa jẹ́ ààbò rẹ. So títò ní ibi tí a ti gbé dánu dúró ní, a rí, mo sì gbàdúrà lónìí pé lórúkọ Jésù àti èmi àti ẹ, ẹnì kọ̀ọ̀kan wa, a ní pàdánù ayé wa, bẹ́ẹ̀ ni ẹ̀mí wa ò sì ní ṣòfò ní òjijì. Ohun tí ó dé tí a fi pàdánù gbogbo tí a ní àbí tí a fi ṣòfò ẹ̀mí ní orúkọ Jésù Kristi, Ọlọ́run jẹ́ kó dé bá wa. Tó bá sì ṣẹlẹ̀ náà, agbára láti lè bọ́ tá fi ní ṣòfò ẹ̀mí, tá fi ní ṣòfò ohun gbogbo tí a ní, Ọlọ́run yóò gbé wọ ẹnì kọ̀ọ̀kan wa, yóò sì máa jẹ́ ààbò àti ìtọ́ni àti ìkọ́ni wa ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ fún ẹ̀kọ́ rẹ ibi tó tún fi kọ́ mi ní òwúrọ̀ yìí, fún ọ̀rọ̀ rẹ èyí tó tún fi bọ́ mi ní òwúrọ̀ yìí, fún ìṣíní tó tún ṣí mi ní ọ̀tún ní òwúrọ̀ yìí. Bàbá, gba ọpẹ́ àti ìyìn, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Ayérayé Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ. Mo sọ wípé o ṣé èyí fún àánú àti ìrọ̀fẹ́ tí mo tó rí gbà, fún ẹ̀kọ́ rẹ iyebíye tó tún fi kọ́ mi ní òwúrọ̀ yìí, fún ọ̀rọ̀ iyebíye tó tún fi bọ́ mi ní òwúrọ̀ yìí, àní fún ìsinmi níyè tí ọ̀tún sí mi níyè ní ọ̀tún ní òwúrọ̀ yìí. Bàbá, ògo ni fún orúkọ rẹ. Ayérayé Bàbá, ògo ni fún orúkọ rẹ. Atóbijù, ògo ni fún orúkọ rẹ. Ìjìnlẹ̀ ìfẹ́, ògo ni fún orúkọ rẹ. Mímọ́ mímọ́ jùlọ, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ o. Mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ọlá padà sọ́dọ̀ rẹ. Mo sọ wípé o ṣé, o ṣé kábíyèsí rẹ Bàbá. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ọwọ́ ọ̀tún ọwọ́ agbára rẹ, èyí tó tún fi ń fà mí mú lọ́wọ́ sókè ní gbogbo ìgbà, èyí tó fi ń dì mí mú láti mọ darí mi, láti mọ mú mi rìn ìrìn ìyè, ìrìn ìgbàlà, ìrìn ìṣelógo, ìrìn ìbùkún ní gbogbo ọjọ́ ayé mi. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Mo sọ wípé o ṣé èyí fọwọ́ ọ̀tún ọwọ́ agbára rẹ, èyí tí wọ́n fi ń dì mí mú láti mọ gbé mi lórí sókè, láti mọ gbé mi ga, láti mọ mú mi tayọ nígbà gbogbo nípa àánú àti oore ọ̀fẹ́ rẹ, pàápàá jù láti mọ mú mi rìn káàkiri lọ síbi gbogbo, láti mọ mú mi rí àrè àtàrí yege nípa agbára àti àṣẹ nípa oore ọ̀fẹ́ rẹ. Ògo ni fún orúkọ rẹ Bàbá, ògo ni fún orúkọ rẹ Ọmọ. Ọlọ́run ayérayé Bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Tìrẹ ní ògo Bàbá, mo sọ wípé o ṣé. Ológo jùlọ, mo sọ wípé o ṣé. Ayé Bàbá, mo sọ wípé o ṣé. Mímọ́ mọ́jọ àgbà àti a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, nítorí wípé nípasẹ̀ ọ̀rọ̀ rẹ tí mo ti gbọ́ ní òwúrọ̀ yìí tí wọ́n ti fi bọ́ mi, ayé mi ò ní ṣòfò mọ́. Èmi ò ní ṣòfò ẹ̀mí, bẹ́ẹ̀ ni èmi ò ní ṣòfò ohunkóhun tí ń jẹ́ ohun rere nínú ayé mi láì àti láì nípa agbára rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo gbé orúkọ rẹ ga, mo yin orúkọ, mo fọpẹ́ àti ògo fún orúkọ rẹ, nítorí pé nípasẹ̀ ọ̀rọ̀ rẹ tí wọ́n ti mú mi gbọ́ ní òwúrọ̀, tí wọ́n ti bá mi sọ ní òwúrọ̀, nípasẹ̀ ohùn rẹ tí wọ́n ti mú mi gbọ́ ní òwúrọ̀ iṣẹ́, ayé mi ò ní ṣòfò, bẹ́ẹ̀ ni èmi ò ní pàdánù ẹ̀mí mi, èmi ò sì ní pàdánù oore gbogbo tí wọ́n tọ́ síbi tí mo ní. Ayé rẹ Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ o. Èyí tó gbogbo tí ń jẹ́ ogun afẹ̀míṣòfò, àní gbogbo tí ń jẹ́ àní àfi ọrọ̀ àti wúrà àti ohun gbogbo rere tí ẹni ṣòfò, ìwọ ti fòpin sí, ìwọ ti gbèdé kúrò ní ayé mi, ìwọ ti kọ́ mi nípasẹ̀ ọ̀rọ̀ rẹ. Ògo ni fún orúkọ rẹ Bàbá, ògo ni fún orúkọ rẹ Ọmọ, ògo ni fún orúkọ rẹ Ẹ̀mí Mímọ́. Ọlọ́run ayérayé, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn títí àìdè mi ọmọ yìí mọ̀ gbogbo. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mí di mímọ́ ti gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, àní mo béèrè fún oore ọ̀fẹ́ àtàánú rẹ Bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, àní gbogbo àṣejì mi gbogbo Bàbá, àní Bàbá bójú rẹ láti orí tẹ̀ mọ́ máa ṣàánú fún mi. Ó yá dáríjì mi, ó yá ṣàánú fún mi, Olúwa dáríjì mi nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ, yá gbogbo orúkọ Jésù àti àṣejì mi nù. Bàbá, àánú ni mo béèrè fún ní orúkọ Jésù Kristi, bàbá ṣàánú fún mi, ó yá dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, ó yá ṣàánú fún mi, dárí gbogbo orúkọ Jésù jì mí. Bàbá, sọ mi di mímọ́ ní gbogbo ọ̀nà tó fi jẹ́ Ọlọ́run àní gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run rẹ. Bàbá, ṣàánú fún mi, á sọ mi di mímọ́. Olúwa ṣàánú fún mi, kó sọ mi di mímọ́ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé Bàbá, nínú oore ọ̀fẹ́ àtàánú rẹ, fi ẹ̀jẹ̀ Jésù pa gbogbo tí í ṣàkọsílẹ̀ ẹ̀ṣẹ̀ àti àìṣedéédé mi rẹ́. Fi ẹ̀jẹ̀ Jésù Kristi wẹ̀ mí mọ́, kó sì sọ mi di mímọ́ nínú rẹ̀. Fi ẹ̀jẹ̀ Jésù Kristi dá mi láre ní gbogbo ọ̀nà nípa àánú àti oore ọ̀fẹ́ rẹ, àní kémi ọ̀pọ̀ gbogbo tí ń ṣe ìdálẹ́bi àti ìfinisọ àwọn nǹkan ènìyàn pátápátá gbogbo. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, ẹ̀jẹ̀ Jésù ni mo pè, ẹ̀jẹ̀ Jésù ni mo pè, ẹ̀jẹ̀ Jésù ni mo pè. Ayérayé ò, nínú oore ọ̀fẹ́ àtàánú tó ga jùlọ, ẹ̀yà fẹ̀jẹ̀ Jésù pa gbogbo tí ń ṣàkọsílẹ̀ ẹ̀ṣẹ̀ mi rẹ́, fẹ̀jẹ̀ Jésù pa gbogbo tí ń ṣàṣìdédé àti àdára mi rẹ́, àní fẹ̀jẹ̀ Jésù pa gbogbo tí ń ṣàkọsílẹ̀ ẹ̀ṣẹ̀ àti àṣìdédé àdára mi rẹ́, nípa oore ọ̀fẹ́ àtàánú tó ga jùlọ ní orúkọ Jésù Kristi. Ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo béèrè fún o. Ọ̀yá, àní fẹ̀jẹ̀ Jésù Kristi wẹ̀ mí mọ́. Olúwa fẹ̀jẹ̀ Jésù sọ mi di mímọ́. Ọ̀yá fẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí Mímọ́, ó yá sọ mi di mímọ́ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Ọlọ́run ògo, Ọlọ́run alágbára jùlọ, ní orúkọ Jésù Kristi, nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ, ẹ̀jẹ̀ Jésù Kristi, ó yá fi dá mi láre ní gbogbo ọ̀nà. Ẹ̀jẹ̀ Jésù fi dá mi láre ní gbogbo ọ̀nà. Ẹ̀jẹ̀ Jésù fi dá mi láre ní gbogbo ọ̀nà. Pẹ̀lú gbogbo agbára ní gbogbo ọ̀nà tó fi ń jẹ́ Ọlọ́run ni, Olúwa fi ẹ̀jẹ̀ Jésù Kristi nínú àánú àti oore fi dá mi láre ní gbogbo ọ̀nà. Àníwájú gbogbo àwọn afínú adánẹ́bí adánẹ́jọ́ gbogbo, yá dá mi láre nípa ẹ̀jẹ̀ Jésù Kristi. Fẹ̀jẹ̀ Jésù dá mi láre, ó yá fẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí mọ́, ó yá sọ mi di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù fi pa gbogbo tí ṣàkóso ẹ̀ṣẹ̀ àti àjẹrà mi lọ́pọ̀ bàtà. Ẹ̀jẹ̀ Jésù Kristi fi wẹ̀ mí mọ́, kó sọ mi di mímọ́. Ó yá fi dá mi láre ní gbogbo nípa àánú àti oore ọ̀fẹ́ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi lè ní ìgboyà lábẹ́ bó ti wù kí wàhálà àti ìdààmú kó pọ̀ tó, láti mọ dúró lórí ẹsẹ̀ mi, láti má lè sojo, láti kúrò níwájú rẹ̀. Bàbá, kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀. Elimeleki àti Naomi àtàwọn ọmọ wọn láì ní wọ́n kúrò níwájú Ọlọ́run nítorí pé wàhálà àti ìyàn mú, nítorí pé kí ni wọ́n ti gbàgbé wípé Ọlọ́run nìkan ní gbanilà, kì í ṣe nípa sísá kúrò níbi tí wàhálà wà lọ síbòmíràn ni wọ́n ti ń bọ́ lọ́wọ́ ogun. Tó káwọ́ méjèèjì sókè. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ láti lè pọ̀ ní ìgboyà àti ìtara láti mọ dúró lórí ẹsẹ̀ mi lábẹ́ bó ti wù kí wàhálà àti ìdààmú àti ìyàn kò mú tó, ìtẹ́mi ò fi títí tẹ́mi ò fi borí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún. Ó yá gbé wọ̀ mí lójijì. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, èyí tí èmi fi mọ̀ pọ̀ ní agbára àti ìgboyà àti ìtara láti mọ dúró lórí ẹsẹ̀ mi àìnígbà gbogbo níwájú rẹ lábẹ́ bó ti wù kí wàhálà, ìdààmú àti ìyàn kò pọ̀ tó. Olúwa Ọlọ́run ayérayé o, iná ẹ̀mí mímọ́ àti agbára àì láti mọ dúró lórí ẹsẹ̀ mi níwájú rẹ títí tẹ́mi ò fi borí gbogbo tí ń ṣe wàhálà, ìdààmú àti ogun rẹ àti gbogbo tí ń ṣe ìyẹn yóò kó òun lórí títí kó lè tó fi kọjá lọ ni. Olúwa kún mi fún ẹ̀mí àti agbára rẹ, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, àì láti lè pọ̀ ní ìtara, láti lè pọ̀ ní ìgboyà, àì láti lè dúró, àì láti lè bọ́ kojú bàbá lórí gbogbo tí ń jẹ́ wàhálà àti ìdààmú. Olúwa gbé wọ̀ mí lójijì. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi fi lè mọ̀ pọ̀ ní iná àti ẹ̀mí mímọ́, èyí tí èmi fi mọ̀ pọ̀ ní àrá àti ìgboyà láti mọ kojú gbogbo tí ń jẹ́ wàhálà, láti mọ kojú gbogbo tí ń jẹ́ ìyàn, láti mọ kojú gbogbo tí ń jẹ́ ìdààmú láì bẹ̀rù àti títí èmi ó sì fi borí wọn. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mi fi mọ̀ pọ̀, tí mi fi lè pọ̀ ní iná àti àrá, èyí tí mi fi lè pọ̀ ní agbára nínú rẹ̀, àì láti lè mọ kojú gbogbo tí ń jẹ́ wàhálà, ìyàn àti ìdààmú àti ìfòòró gbogbo èyí ó kó kó tó lè mọ dìde, àì láti títí mi ò fi borí wọn. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, iná ẹ̀mí àti agbára rẹ̀, àì láti mọ kojú wọn, àì láti mọ ṣẹ́gun wọn, àì láti mọ lékè wọn, àì láti mọ run wọn run. Bàbá, ẹ̀yà kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, àì láti mọ kojú gbogbo tí ń jẹ́ wàhálà, ìdààmú àti ogun àti ìyàn àti ìjì yóò kó lè jẹ́ tó lè bọ̀ dìde nígbàkúgbà lọ́jọ́kọjọ́, àì tí mo sì borí wọn, àì ní agbára. Olúwa kún mi fún ẹ̀mí àti agbára rẹ sẹ́, iná ẹ̀mí àti agbára àti lè mọ kojú àti lè mọ borí wọn. Olúwa gbé wọ̀ mí. Iná ẹ̀mí àti lè pọ̀ ní agbára àti ìgboyà sítára, àì láti mọ kojú gbogbo tí ń jẹ́ ogun àti wàhálà àti láti mọ borí wọn. Olúwa gbé wọ̀ mí lójijì. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi fi lè mọ jẹ́ ajagun ṣẹ́gun, gẹ́gẹ́ bí olórin yẹn ṣe sọ. Ó ní aṣẹ́gun àti àjogún ní àjẹ́ nípa ẹ̀jẹ̀ Jésù a rí ìṣẹ́gun. Bólúwa jẹ́ tiwa, a kì yóò ṣubú, kò sóhun tó lè borí agbára rẹ̀. Aṣẹ́gun ni wá nípa ẹ̀jẹ̀ Jésù. Bàbá fún wa níṣẹ́gun nípa ẹ̀jẹ̀ Jésù. Ẹni bàbá fẹ́ lẹ́ṣẹ̀ síbẹ̀ ó wá òjọba, àwájú aṣẹ́gun lọ, àwájú aṣẹ́gun lọ. So èmi àti ẹ̀yin, aṣẹ́gun tó ju aṣẹ́gun lọ là ń ṣe tá a bá dúró nínú ìfẹ́ Ọlọ́run. Ìdí ni kó lè bá jẹ́ aṣẹ́gun tó ju aṣẹ́gun lọ nínú Ọlọ́run. Káwọ́ méjèèjì sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, Àní mo fẹ́ jẹ́ aṣẹ́gun tó ju aṣẹ́gun lọ nínú rẹ̀. Èyí tí mo ṣe ké kún mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi lè máa jẹ́ aṣẹ́gun tó ju aṣẹ́gun lọ ní gbogbo ọjọ́ ayé mi, níwájú gbogbo tí ń jẹ́ ogun, níwájú gbogbo tí ń jẹ́ ìyàn, níwájú gbogbo tí ń jẹ́ ìjì, níwájú gbogbo tí ń jẹ́ wàhálà àti ìdààmú gbogbo ọba tá àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, èyí tí mo fi lè máa jẹ́ aṣẹ́gun tó ju aṣẹ́gun lọ, àní nínú rẹ̀ nípa ẹ̀jẹ̀ Jésù Kristi èyí tó sọ̀ ní Káfárì ni. Ayérayé Bàbá, ya kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, àní kún mi fún agbára rẹ. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, àní tí mo fi lè máa ṣẹ́gun, àní tí mo fi lè jẹ́ aṣẹ́gun tó ju aṣẹ́gun lọ, àní tó borí gbogbo tí ń jẹ́ ogun ìjì, ogun ìyàn, ogun wàhálà, àní ogun ọ̀tọ̀, àní gbígbà gbogbo. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ́yìn, iná ẹ̀mí mímọ́ àti agbára, àní láti lè mọ borí, àní láti mọ ṣẹ́gun, àní nípa agbára àti àṣẹ rẹ nínú ọdún gbogbo. Olúwa gbé wọ̀ mí odidi. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, àní láti mọ borí gbogbo tí ń jẹ́ ogun, ìyàn, ìjì àti wàhálà àti ìdààmú àti gbogbo iye ìkówù kó lè jẹ́, àní orúkọ yóò ká lè mọ pa àwọn ogun yẹn, agbára àti ẹ̀mí mímọ́ rẹ láti jẹ́ aṣẹ́gun tó jẹ́ aṣẹ́gun lọ nínú rẹ, láti mọ borí wọn, láti mọ ṣẹ́gun wọn. Olúwa gbé wọ̀ mí lódidi, Olúwa gbé wọ̀ mí lódidi, Olúwa gbé wọ̀ mí lódidi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À lọ nígbà kẹrin, káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí gbogbo tí ń jẹ́ ogun ó fi máa rí mi, tí ó fi máa sá, èyí tí èmi fi jẹ́ ẹ̀rù ńlá àti jìnnìjìnnì ńlá fún gbogbo tí ń jẹ́ ogun, ìyàn, ègún, èpè àti májẹ̀mú ìran. Tó bá kún fún agbára àti ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè nínú ayé rẹ, ó rí wípé kì yóò sí ogun kan àbí wàhálà kan àbí ìdààmú kan tí yóò dìde tí ẹ pé yóò ní ìgboyà láti kojú rẹ. Tó bá ní kò nígbà tí kojú rẹ ni wípé kí ni mo fẹ́, kí ni tí mo fẹ́ kó yé ọ ni wípé kí ni ó rí wípé gbogbo ogun tí ń jà wọ́n nínú ìran tó ti jáde, tó bá dórí rẹ, yóò yà bòmí lọ láyé, kò ní fẹ́ débi tí wọ́n bá wà, nítorí pé kí ni o ti di alágbára àti aṣẹ́gun tó daṣẹ́gun nínú Ọlọ́run, o ti di ẹ̀rù àti jìnnìjìnnì ńlá fún gbogbo tá à ń pè ní ogun, ègún, èpè àti wàhálà àti ìdààmú. So èyí ló yẹ kí Elimeleki àti Naomi àtàwọn ọmọ wọn tó yẹ kí wọ́n ṣe ní kí wọ́n gbàgbára Ọlọ́run láti lè borí ogun. Àwọn tí wọ́n kú, àwọn tí wọ́n ṣẹ́kù nínú ìlú, mélòó la sọ wípé wọ́n kú? Mélòó la sọ pé wọ́n pàdánù, wọ́n sọnù? A rí i pé àsọ nípa tàwọn tí wọ́n sájáde kú nílùú, àwọn tí wọ́n kú lábẹ́ ààbò Ọlọ́run nítorí ìyàn àbí nítorí ebi àbí nítorí pé wọn ò fẹ́ kú, kí wàá lọ́lọ́ ṣẹlẹ̀ sí wọn? Wọ́n kú, wọ́n sì pàdánù. Èmi àti ẹ, káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, lọ nígbà kẹrin. Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mi ò fi jẹ́ ẹ̀rù ńlá àti jìnnìjìnnì ńlá fún gbogbo tí ń jẹ́ ègún, èpè àti májẹ̀mú ìran àti gbogbo tí ń jẹ́ ogun pátápátá àti ìyàn gbogbo pátápátá. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, mo béèrè fún iná ẹ̀mí mímọ́, agbára àti àṣẹ rẹ̀ látòkè wá. Olúwa gbé wọ̀ mí lójijì. Olúwa kọ́ mi fún iná ẹ̀mí mímọ́, agbára àti àṣẹ látòkè wá ní orúkọ Jésù Kristi, èyí tí mo fi lè jẹ́ ẹ̀rù ńlá àní jìnnìjìnnì ńlá àní fún gbogbo tí ń jẹ́ ègún, èpè àti májẹ̀mú ìran gbogbo, èyí tí mo fi lè jẹ́ gbogbo, tí mo fi lè jẹ́ ẹ̀rù àti jìnnìjìnnì ńlá àní fún gbogbo tí ń jẹ́ ìjì, ìyàn àti ìpọ́njú àti wàhálà àti gbogbo tí ń jẹ́ agbára òkùnkùn àti ẹni pípa gbogbo. Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bèrè, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bèrè, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo bèrè, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo bèrè, gbé wọ̀ mí lójijì. Ọlọ́run ayérayé, ó yá kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi lè jẹ́ ẹ̀rù ńlá àti jìnnìjìnnì náà àti fún gbogbo tí ń jẹ́ ègún, èpè àti májẹ̀mú ìran gbogbo, àti fún gbogbo tí ń jẹ́ ogun tí ń ja ìran àti ìdílé tí mo jáde, àní orúkọ kún mi fún ẹ̀mí àti agbára láti lè jẹ́ ẹ̀rù ńlá àti jìnnìjìnnì náà àti fún gbogbo tí ń jẹ́ ogun àní ìjì àti wàhálà àti ìdààmú àti ìyàn gbogbo àti gbogbo àwọn ogun nínú ayé olórí gbogbo. Ó yá kún fún ẹ̀mí mímọ́, ó yá kún fún agbára rẹ̀, ó yá kún fún ẹ̀mí mímọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè, á lọ nígbà karùn-ún. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi lè mọ jẹ́ ohun àmúyangàn níwájú rẹ̀ nígbà gbogbo, èyí tí mo fi mọ jẹ́ ohun àpẹẹrẹ rere, àwòkọ́ṣe rere níwájú rẹ̀ nígbà gbogbo. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Tó a máa sọ nípa jíjẹ́ àwòkọ́ṣe àti àpẹẹrẹ rere yẹn pé wàá jẹ́ ẹni tó jẹ́ wípé kí ni nígbà gbogbo àwọn èèyàn lè tẹ̀lé ìlànà tí òun rìn àbójú ọ̀nà tí òun rìn.
Àwọn èèyàn lè mú ìwà rẹ láti fi borí ogun yẹn, pé nígbà tí wọn náà bá jẹ́ni tó ṣe kíni, tó ń so gbogbo nínú Ọlọ́run, tó sì rí pé nípa àwọn nǹkan tó ń ṣe, ayé rẹ ń tẹ̀síwájú fún rere, ó rí i pé àwọn èèyàn máa wo àwòkọ́ṣe lára rẹ láti lè jẹ́ ẹni tóun náà ṣe kíni, tó ń wà nínú, tó dúró nínú ìfẹ́ àti àṣẹ àti ìdarí àti ìtọ́ni Ọlọ́run. So fún ìdí èyí, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí èmi ò fi lè máa jẹ́ ohun àmúyangàn rere níwájú Ọlọ́run alààyè, èyí tí mo fi lè jẹ́ ohun àpẹẹrẹ rere níwájú Ọlọ́run alààyè. Ìyẹn ni pé láti mọ ṣe gbogbo nínú ìdarí, ìtọ́ni àti ìkọ́ni àti ìfẹ́ rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo fi gbé wọ̀ mí lójijì. Èmi fẹ́ jẹ́ ohun àmúyangàn àti àpẹẹrẹ àti àwòkọ́ṣe rere ní gbogbo ọ̀nà, ní gbogbo ọjọ́ ayé mi níwájú rẹ. Láti kọ̀ ya kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ, èyí tí mo fi lè jẹ́ ohun àmúyangàn níwájú rẹ, èyí tí mo fi lè jẹ́ àwòkọ́ṣe àti àpẹẹrẹ níwájú rẹ, àyípa ṣíṣe gbogbo nínú ìdarí, ìtọ́ni àti ìkọ́ni àti ìfẹ́ àti ìtòtò àti òdodo rẹ. Ayérayé bàbá, ya kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ológo tó lọ, ya kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Àtòlùjì, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, bàbá, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, mo gbé wọ̀ mí lójijì. Láti wọ̀, ya kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ́, èyí tí mo fi lè jẹ́ ohun àmúyangàn níwájú Ọlọ́run alààyè, èyí tí mo fi lè jẹ́ àwòkọ́ṣe àti àpẹẹrẹ rere, àní nípa dídúró nínú ìfẹ́ rẹ, nípa ṣe gbogbo nínú ìdarí, nínú ìtọ́, nínú ìkọ́ni rẹ, nígbà gbogbo lọ́jọ́ gbogbo nínú ayé mi, láì sí ìfẹ́ tàbí ìfẹ́ tìǹà àbí èrò tàbí èrò tìǹà. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń lọ nígbà kẹfà. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, káwọ́ méjèèjì sókè. Ayérayé, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ lórí ilẹ̀ tí ń sàn fún wàrà àti fún oyin ni, ìtí ṣẹlẹ̀ ìlérí àti májẹ̀mú tí ìwọ náà ti mú mi wọ̀ ni, tí ìwọ náà mú mi wà lórí rẹ ni. Àní mo fẹ́ mọ kórè ayọ̀ ní gbogbo ọ̀nà. Mo fẹ́ mọ jọrọ̀ ilẹ̀ yìí, n sì lè dájẹ́ láì sí rẹ̀. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ láti lè mọ jọrọ̀ ilẹ̀ tí ń sàn fún àti fún oyin ni, ilẹ̀ ìlérí àti májẹ̀mú ni tí wọ́n ti mú mi wà lórí rẹ̀ ni, ní gbogbo ọ̀nà láì mú ìnira kankan dání, láti mọ gbó rere ṣe níbẹ̀, àti láti lè jẹ́ ẹni tí ó mọ pọ̀ ní ògo àti ní ìyìn rẹ nígbà gbogbo. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, agbéwọ̀ mi lójijì. Àní lórí ilẹ̀ tí sàn fún àti fún oyin ni, lórí ilẹ̀ ìlérí àti májẹ̀mú ni, èyí tí wọ́n Ọlọ́run alààyè ti mú mi wà nínú rẹ ni, tí wọ́n Ọlọ́run ti mú mi gbénu rẹ ni. Àní èmi fẹ́ mọ kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní rere, èmi fẹ́ mọ ṣe rere nínú rẹ lọ́pọ̀lọpọ̀. Àní èmi fẹ́ jẹ́ títayọ, èmi fẹ́ jẹ àǹfààní ilẹ̀ lọ́pọ̀lọpọ̀. Òó bàbá, ìfẹ́ sí lára àwọn tí wọ́n ń gbòòrò ilẹ̀ tí mo rí nǹkan rere ṣe, èmi ò lè dá ṣe láì sí rẹ. Ìdí mo ṣe ké o, ó yá kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára. Àní láti mọ jèrè ilẹ̀ náà nípa agbára àti àṣẹ àti àlàáfíà, láti mọ kórè ayọ̀ lórí ilẹ̀ náà nípa agbára àti àṣẹ àti àlàáfíà, láti mọ jàǹfààní ilẹ̀ yẹn ní gbogbo ọ̀nà nípa agbára àti àṣẹ rẹ. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára dáadáa gbé wọ̀ mí lójijì lórúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń lọ nígbà kẹfà. Káwọ́ méjèèjì sókè. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, ti gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, mo fẹ́ mọkàn. Kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, kí n jẹ́ ẹni tí gbogbo èèyàn fi ire wá rí. Kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, àní kí n jẹ́ ẹni tí gbogbo èèyàn rí náà rí láti ṣe olóore. Ayérayé, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, kí n jẹ́ ẹni tí gbogbo èèyàn fi ire wá rí, kí n jẹ́ ẹni tí gbogbo èèyàn kọjú sí ṣe lóore. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, yá gbé wọ̀ mí lójijì. Ọlọ́run ògo, yá kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ láti àkókò yọ. Olúwa, tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni, ó yá kí gbogbo ìlú bẹ̀rẹ̀ sí fi ohun rere ayọ̀ wá mi láti mọ kó rere mi lọ́wọ́. Àní kí n jẹ́ tí gbogbo èèyàn mọ fi ohun rere ayọ̀ wá rí láti mọ kó rere lọ́wọ́. Àní kí n jẹ́ tí gbogbo èèyàn mọ gbárùkù tí láti mọ ṣe lóore. Ẹlẹ́dàá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ yá gbé wọ̀ mí lójijì. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ o, Olúwa kún mi fún agbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ. Àní láti ibi gbogbo wá, àyà kí wọ́n bèrè gbogbo ẹ̀ bẹ́ẹ̀, kí gbogbo ẹ̀ bẹ́ẹ̀ sì rí náà rí mi. Àní láti mọ ṣe mí lóore, àní kí gbogbo ẹ̀ bẹ́ẹ̀ sì tọ̀ mí wá, àní láti mọ ṣe mí lóore. Àní kí n jẹ́ tí gbogbo èèyàn mọ̀ fi ohun rere wá rí, àní kí n jẹ́ tí gbogbo èèyàn mọ̀ rí náà láti mọ̀ ṣe lóore iṣẹ́. Bàbá, ó yá kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ayérayé bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Àjùlọ bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Èyí ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè bá gbé wọ̀ mí lójijì ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù.
Káwọ́ méjèèjì sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Gbogbo tí ń jẹ́ ire, ọ̀yá, kó bẹ̀rẹ̀ sí di ìrọ̀rùn fún mi láti máa ṣàṣeyọrí lórí. Gbogbo rere mi gbogbo kó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ. Gbogbo tí ń jẹ́ ire kó bẹ̀rẹ̀ sí di ìrọ̀rùn fún mi láti máa ṣàṣeyọrí lórí. Gbogbo rere mi gbogbo kó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ. Ayé rẹ, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, kí gbogbo tí ń jẹ́ ire kó bẹ̀rẹ̀ sí di ìrọ̀rùn fún mi láti máa ṣàṣeyọrí lórí. Gbogbo tí ń ṣe ìrere mi gbogbo kó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run alágbára gíga, àní agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún, agbé wọ̀ mí lójijì. Àní agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ ni mo béèrè fún, agbé wọ̀ mí lójijì. Tí gbogbo ọ̀nà tó fi jẹ́ lọ ya kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ láti àkókò yìí lọ, ohun gbogbo tí ń jẹ́ ire náà kó di ìrọ̀rùn fún mi, àní láti máa ṣàṣeyọrí ayọ̀ lé lórí. Ohun gbogbo tí ń jẹ́ ire sẹ́, àní kó di ìrọ̀rùn fún mi láti máa ṣàṣeyọrí ayọ̀ lé lórí. Ohun gbogbo tí ń jẹ́ àní ìran rere mi pátápátá, ọ̀yà kó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ láì múra kankan dání. Ẹlẹ́dàá, ní orúkọ Jésù, ya kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ̀, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ̀. Gbogbo tí ń jẹ́ ire pátápátá, ọ̀yà kó bẹ̀rẹ̀ sí di ìrọ̀rùn fún mi, àní láti máa ṣàṣeyọrí ayọ̀ lé wọn lórí. Àní gbogbo tí ń jẹ́ ìrọ̀rùn gbogbo, ọ̀yà kó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo béèrè fún, ọ̀yà gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo béèrè fún, ọ̀yà gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo béèrè fún, ọ̀yà gbé wọ̀ mí lójijì. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa kún mi fún agbára rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, ọ̀run ṣe rere mi gbogbo, ọ̀yá ṣí. Ọ̀run àṣeyọrí mi gbogbo ṣí. Ọ̀run ìdáláre mi gbogbo, ọ̀yá ṣí. Láì sí àwáwí àti àtúnwí asán kankan. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, àní bí ilẹ̀ ọjọ́ yìí ṣe mọ́, ìwọ ọ̀run ṣe rere ìgbéga àti àṣeyọrí mi àti ìrere mi gbogbo, ìwọ ọ̀run ìbùkún àti ìgbéga àti tayọ̀ mi, ní orúkọ Jésù mo ní o ṣe. Àní nípa agbára àti aṣọ mọ́ pàdé àṣẹ ni ó yá ṣe. Ìwọ ọ̀run ṣe rere mi, ó yá ṣe. Ìwọ ọ̀run ìgbéga mi, ó yá ṣe. Ìwọ ọ̀run àṣeyọrí mi, ó yá ṣe. Ìwọ ọ̀run ìmúṣẹ ìlérí àti májẹ̀mú Ọlọ́run fún ayé mi, ó yá ṣe. Ní orúkọ Jésù Kristi. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, nípa agbára àti àṣẹ Ọlọ́run rẹ, ó yá, gbogbo tí ṣe ọ̀run ṣe rere mi, ó yá ṣe o. Ọ̀run ìgbéga, ọ̀run àtayọ̀, ọ̀run títayọ̀ mi, ó yá ṣe. Ọ̀run ìbùkún, ọ̀run ìgbéga, ọ̀run ògo mi, mo ní o ṣí ní orúkọ Jésù nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè, ohun gbogbo tí Ọlọ́run dá pátápátá, ẹ bẹ̀rẹ̀ sí kóre tọ̀ mí wá, ẹ bẹ̀rẹ̀ sí fi ire wá mi rí. Ohun gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè, ohun gbogbo tí Ọlọ́run dá pátápátá, bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí kóre tọ̀ mí wá, ẹ bẹ̀rẹ̀ sí fi ire wá mi rí, ẹ bẹ̀rẹ̀ sí ṣe mí lóore. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ó bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, nípa àṣẹ àti agbára Ọlọ́run alààyè, nítorí pé Ọlọ́run gbé ọ̀rọ̀ rẹ̀ ga ju gbogbo orúkọ, ó sì ṣe gbogbo ṣe tèmi ní àṣepé. Ọ̀yá, gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè, ohun gbogbo tí Ọlọ́run dá pátápátá, ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí kóore tọ̀ mí wá, àní ẹ bẹ̀rẹ̀ sí gbárùkù tì mí, àní láti mọ ṣe mí lóore, ẹ bẹ̀rẹ̀ sí fi ire wá mi níṣẹ́, àní ẹ bẹ̀rẹ̀ sí kóore tọ̀ mí wá. Èmi ọ̀dà alábàámú pa ní àṣẹ ni o, ní orúkọ tí Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, nípa oore ọ̀fẹ́ Ọlọ́run àti àánú rẹ̀ tó wà tó dúró tí a ṣe òun fẹ́ rẹ̀, ní orúkọ Jésù Kristi, ohun gbogbo tí ń jẹ́ iṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè, ohun gbogbo tí Ọlọ́run dá pátápátá láti bí gbogbo, ya, ẹ bẹ̀rẹ̀ sí kóore tọ̀ mí wá, àní ẹ bẹ̀rẹ̀ sí fi oore wá mi rí, ẹ bẹ̀rẹ̀ sí kóore tọ̀ mí wá, ẹ bẹ̀rẹ̀ sí fi oore wá mi rí, ẹ bẹ̀rẹ̀ sí gbárùkù tì láti mọ ṣe mí lóore, àní láti mọ ràn mí lọ́wọ́, àní láti mọ mú mi tayọ, àní láti mọ mú mi ga sí lójoojúmọ́, ní orúkọ Jésù Kristi. Ohun gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè pátápátá gbogbo, ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ tọ̀ mí wá, ẹ bẹ̀rẹ̀ sí kó ṣe mí lóore, ẹ bẹ̀rẹ̀ sí kó ayé tọ̀ mí wá, ẹ bẹ̀rẹ̀ sí ṣe mí lóore ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọ̀yá, bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, ìwọ ilẹ̀, bẹ̀rẹ̀ sí mú àsùnkàn jáde wá fún mi. Ìwọ ọ̀run, ọ̀yá, bẹ̀rẹ̀ sí rọ gbogbo tí ń jẹ́ ìrì ìbùkún lé mi lórí àti òjò ìbùkún lé mi lórí. Ìwọ ilẹ̀, bẹ̀rẹ̀ sí mú àsùnkàn jáde wá fún mi. Ìwọ ọ̀run, ọ̀yá, bẹ̀rẹ̀ sí rọ gbogbo tí ń jẹ́ ìbùkún, ìgbéga àti àṣeyọrí, ohun rere gbogbo lé mi lórí. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Ní orúkọ Jésù Kristi, àní bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, gbọ́ ìwọ ilẹ̀, mo pa ní àṣẹ fún ọ ní orúkọ Jésù Kristi, èyí tó pé tí Olúwa ní àṣẹ, òun lọ́dọ̀ ọ̀run àti ayé àti gbogbo tó wà nínú rẹ̀. Ọ̀yá, ẹ̀yà bẹ̀rẹ̀ sí mú àsopọ̀ ìjáde wá fún mi ní láti mọ ṣe bí ní ògo àní láti mọ mímí tayọ ní orúkọ Jésù Kristi. Ìwọ ilẹ̀, gbọ́ ọ̀rọ̀ Olúwa ṣẹ́nu mi, èyí tó pọ́nlọ̀ ṣe gbogbo ti tẹ̀mí àṣẹ pé ọ̀yá, àní bẹ̀rẹ̀ sí mú àsopọ̀ ìjáde wá fún mi, èyí tó pàtí kọ́ nípa ti ẹ wípé kí ni ìwọ yóò mọ̀ mú àsopọ̀ ìjáde wá fún mi ní orúkọ Jésù Kristi. Ìwọ ọ̀run, ọ̀yá bẹ̀rẹ̀ sí rọ gbogbo tí ń jẹ́ ìgbéga àti ìbùkún lé mi lórí, àní bẹ̀rẹ̀ sí rọ gbogbo tí ń jẹ́ ire àti ìgbéga àti ayọ̀ fún mi nípa agbára àti àṣẹ Ọlọ́run. Mo pa ní àṣẹ ní orúkọ Jésù Kristi. Ìwọ ọ̀run, ọ̀yá bẹ̀rẹ̀ sí rọ gbogbo tí ń jẹ́ ìbùkún àti ìgbéga àti àṣeyọrí lé mi lórí, àní bẹ̀rẹ̀ sí rọ gbogbo tí ń jẹ́ ìbùkún àti ìgbéga àti àṣeyọrí lé mi lórí. Ìjọba sáà ti kọ́ nípa tèmi wípé àní ní tòótọ́ àti ní òdodo dájúdájú tí ò sí àní-àní tàbí ṣùgbọ́n ire àti ayọ̀ mọ̀ tọ̀ mí lẹ́yìn àti ilẹ̀ àti ọ̀run. Ó yá, ní orúkọ Jésù, ẹnì kọ̀ọ̀kan ẹ bẹ̀rẹ̀ sí kó ire wá fún mi, ẹ bẹ̀rẹ̀ sí rọ ire wá fún mi, ẹ bẹ̀rẹ̀ sí má sọ̀kọ̀ yẹra fún mi, ẹ bẹ̀rẹ̀ sí rọ ire fún mi, ẹ bẹ̀rẹ̀ sí má sọ̀kọ̀ yẹra fún mi ní orúkọ Jésù Kristi. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ̀yin olóore aláàánú olùrànwọ́ alátìlẹ́yìn fún mi láti sọ mi di ògo ńlá, ògo ńlá èyí tẹ́nikẹ́ni ò lè dojúkọ débi pé yóò borí, láti sọ mí di ẹni òkè tí ò lè wálẹ̀ mọ́, láti mú gbogbo rere mi wá sí ìmúṣẹ, àti láti mú mi ṣàṣeyọrí ayọ̀ oríire pápá gbogbo gbogbo ibi tí ẹ wà. Ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ tá fi pàdé ara wa, tẹ́ fi tọ̀ mí àbí tí fi tọ̀ yín lọ, ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ tẹ́ fi sí ìwé ìrántí kàn mí àbí tí ẹ fi rántí mi sí rere, ìṣẹ̀lẹ̀ tẹ́ máa ṣẹlẹ̀ tẹ́ fi gbéra lọ́gán láti wá jíṣẹ́ ayọ̀ mi fún mi, láti wá jẹ́ agbára àti àtìlẹ́yìn àti olùrànlọ́wọ́ tòótọ́ fún mi gẹ́gẹ́ bí ó ṣe wà ní àkọsílẹ̀ láti bí mi láti sọ ní wa. Ọ̀yá, àní kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ẹ̀yin olóore aláàánú olùrànlọ́wọ́ alátìlẹ́yìn fún mi, àní láti sọ mí di ògo ńlá èyí tẹ́nikẹ́ni ò lè dáwọ́ bò àbí gbé pamọ́ àbí dáwọ́ àbí dá dúró, àní sọ mí di ògo ńlá tẹ́nikẹ́ni ò lè dojúkọ débi pé wọ́n borí, láti sọ mí di ẹni òkè tẹ́nikẹ́ni ò lè mú wálẹ̀ mọ́, àní láti mọ mú gbogbo ìran rere mi wá sí ìmúṣẹ láì mú ní àti wàhálà ìdààmú kankan dání, àní láti mọ mú mi ṣàṣeyọrí ayọ̀ ohun rere gbogbo pátápátá èyí tí ọkàn mi gbogbo ẹ̀ fún ọ ní orúkọ Jésù Kristi. Ní bọ́ sọ ni mo bá yà ṣe o, ìṣẹ̀lẹ̀ wo ló máa ṣẹlẹ̀ àbí kí ni ohun tó máa ṣẹlẹ̀ àní tí ẹ fi sí ìwé ìrántí kàn mí àbí tí ẹ fi ìrántí mi sí rere àbí tí ẹ fi pàdé ara wa àbí tí tá fi tọ̀ mí wá, tẹ́ fi tọ̀ mí àbí tí fi tọ̀ yín lọ, ní orúkọ Jésù, akọ́bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Àní ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ èyí tẹ́ fi sí ìwé ìrántí kàn mí àbí tẹ́ fi tọ̀ mí wá àbí tẹ́ mi fi tọ̀ yín lọ àbí tẹ́ fi pàdé ara wa àbí tẹ́ fi ìrántí mi sí rere àní láti jíṣẹ́ ayọ̀ mi ní orúkọ Jésù, akọ́bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Àní ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ akọ́bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ akọ́bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀. Ìṣẹ̀lẹ̀ wo ni ó ṣẹlẹ̀ àní tẹ́ fi gbéra àní láti jíṣẹ́ ayọ̀ mi fún mi? Ó yá, kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí ní orúkọ Jésù. Ó yá, kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ tẹ́ pé ní afogunjani ayọlẹ́nu anilára ayé mi, ẹni yòówù kó wù kẹ́ jẹ́, èmi ò fẹ́ mọ̀. Ọ̀yá, gẹ́gẹ́ bí àwọn tí wọ́n dìtẹ̀ sí Daniel lọ́jọ́ kìíní àná ṣe run dànù nínú òkè náà, gbogbo yín pátápátá àti ẹ̀yin àti gbogbo agbára yín, ọ̀yá, ẹ run dànù, ẹ di oúnjẹ fún àwọn ẹranko búburú jẹ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́, gbogbo ẹ̀yin tẹ́ pera ní afogunjani ayọ̀lẹ́dà ní adáni dúró sójú kan náà ni, ẹ̀yin afòrò ẹni, ẹ̀yin apọ́ni lójú ni, gbogbo yín pátápátá àti ẹ̀yin àti gbogbo agbára yín, ní orúkọ Jésù, mo pàdé àṣẹ, ọ̀yá, ẹ run dànù. Àní gẹ́gẹ́ bí àwọn ọ̀dà àtìtẹ̀sí Daniel lọ́jọ́ kìíní àná, àní wọ́n ṣe di ìjẹ fún lion, ọ̀yá, àti ẹ̀yin àti gbogbo agbára yín àti ẹ̀yin àti gbogbo gbẹ́kẹ̀lé yín, ẹ di oúnjẹ fún àwọn ẹranko búburú, àwọn ẹranko olóró ni, ẹ nípa ìmọ̀ àti ète àrékérekè yìí bí sí mi ní ojoojúmọ́ ní orúkọ Jésù Kristi. Èmi ò fẹ́ mẹni tẹ́ ń ṣe ní orúkọ òwú kẹ́jẹ́ ẹ̀jẹ̀ ìpìlẹ̀ ní ayọ̀lẹ́dà nínú afẹ́ ògbéjà ni àdáni dúró sójú kan náà fún ayé mi, àbí àní adé mi lára, àbí àní iṣẹ́ mi àti ilé mi lára, ní orúkọ Jésù Kristi, àti gbogbo agbára yín, ó yá, àní ẹ di ìjẹ fún gbogbo àwọn ẹranko olóró, ẹranko búburú ni. Ìjọba àwọn tí wọ́n tẹ̀sí jáde lọ́jọ́ kìíní àná, àní aṣọ wípé àtàwọn àti ìdílé wa àti gbogbo tí wọ́n ní pátá, àní wọ́n di ìjẹ fún àwọn láyọ̀. Ó yá, àní ẹ di ìjẹ fún àwọn ẹranko búburú nípa agbára àti gbogbo agbára yín àti gbogbo ìgbẹ́kẹ̀lé yín. Mo parí àṣẹ mi ọ̀dà alábàá ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ìwọ ló ní ògo àti ìyìn. Ó yá, máa gba ògo lọ ju ti àtẹ̀yìnwá lọ, máa gba ògo lọ nínú ayé mi, nínú àjò, nínú gbogbo tí ń ṣe tèmi, máa gba ògo lọ. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀ wá túbọ̀ sọ̀kalẹ̀ ju ti àtẹ̀yìnwá lọ láti mọ gbóhùn rẹ, láti mọ bá wa sọ, láti mọ kọ́ wa, láti mọ tọ́ wa, àti láti mọ mú wa rìn nínú ìfẹ́ rẹ, àti láti mọ jẹ́ alágbára lórí ayé ẹnì kọ̀ọ̀kan wa ju ti àtẹ̀yìnwá lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Ayérayé, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, iná ẹ̀wọ́ tó ní ògo àti ìyìn, ó yá máa gba gbogbo ògo, ó yá máa gba gbogbo ìyìn, ó yá máa gba gbogbo ògo, ó yá máa gba gbogbo ní gbogbo ọ̀nà. Olúwa, ju ti àtẹ̀yìnwá lọ, ó yá máa gba gbogbo ògo, ó yá máa gba gbogbo ìyìn. Èyí tó pé ìwọ ni kì í pín ògo rẹ pẹ̀lú ẹnikẹ́ni, ìwọ ni kì í fi ìyìn rẹ fèrè gbígbẹ́. Ó yá máa gba gbogbo ògo, ó yá máa gba gbogbo ìyìn. Lẹ́ẹ̀kan sí ní orúkọ Jésù Kristi, àyìn ju ti àtẹ̀yìnwá túbọ̀ sọ iná Ẹ̀mí Mímọ́, agbára àti àṣẹ rẹ kalẹ̀. Àyìn ju ti àtẹ̀yìnwá túbọ̀ sọ iná Ẹ̀mí Mímọ́, agbára àti àṣẹ rẹ kalẹ̀. Ayé bàbá túbọ̀ sọ iná Ẹ̀mí Mímọ́, agbára àti àṣẹ rẹ kalẹ̀ láti mọ kọ́ wa, láti mọ tọ́ wa, láti mọ darí wa, láti mọ mú wa rìn nínú ìfẹ́ rẹ, àyìn láti mọ mú ẹnì kọ̀ọ̀kan pọ̀ ní ìfẹ́ rẹ. Wa sọ àṣẹ àtàgbà àti ẹ̀mí rẹ kalẹ̀. Ọ̀yà láti mọ jẹ́ alágbára àti alákòóso ayé nìkan bó ṣe jẹ́ lọ, yà kó sọ ní ẹ̀mí àtàgbára kalẹ̀ kí gbogbo ògo yẹn kó túbọ̀ jẹ́ tirẹ̀ bó ṣe jẹ́ tirẹ̀ lọ, àní kí gbogbo yẹn kó túbọ̀ jẹ́ tirẹ̀ bó ṣe jẹ́ tirẹ̀ lọ, àní kí gbogbo ọlá àti ìgbéga kó túbọ̀ jẹ́ tirẹ̀ bó ṣe jẹ́ tirẹ̀ lọ. Olúwa túbọ̀ sọ ní ẹ̀mí àtàgbára kalẹ̀ bó ṣe gbára, yà mọ gba ògo lọ sọ́jà síwájú sí nípa agbára àti àṣẹ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Bàbá mi àtọlọ́run mi, fún mi nírànwọ́ rẹ tó ga jùlọ, kí lè ro ká gbogbo ayé pátápátá o, lọ́lá orúkọ rẹ, ọba àwọn ọba. Bàbá mi àtọlọ́run mi tó ga jùlọ o, fún mi nírànwọ́ rẹ, ọba ayérayé, kí lè ro ká gbogbo ayé pátápátá o, lọ́lá orúkọ rẹ, ẹlẹ́rù níyìn o. Bàbá mi àtọlọ́run mi tó mọyì ọmọ ò, fún mi nírànwọ́ rẹ. Àti ní lẹ́yìn tòótọ́ kí lè ro ká gbogbo ayé láìpẹ́ orílẹ̀-èdè kan lọ́lá orúkọ rẹ. Ayérayé, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, lẹ́ẹ̀kan sí a dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, nítorí pé ìwọ ló ní, tìrẹ ni ògo. Gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn fún gbogbo iṣẹ́ àṣepé ìgbàlà tí wọ́n ti ṣe nínú ayé ẹnì kọ̀ọ̀kan, àní àtàwa tí a wà níbí àtàwọn tí wọ́n ń gbọ́ wa, tí wọ́n ń wò wá. A sọ wípé o ṣe, gba ọpẹ́ àti ìyìn, nítorí pé wọ́n tún tẹ̀síwájú sọ́dọ̀ àti láti mọ gbogbo tí mọ gbogbo lọ títí ẹnì kan bá gba ọpẹ́ àti ìyìn títí la ó mọ ìyìn ọ́, la mọ gbórúkọ rẹ ga. Ògo ni fún orúkọ rẹ. Ọ̀la dọwọ́ rẹ o, ọ̀la ní 15 oṣù ètí ń ṣe ọjọ́ ìyìn. Bàbá, àní gba gbogbo ògo pátápátá. Ṣáájú ọ̀la, ó yá gba gbogbo ògo pátápátá. Ìyìn ẹnì kọ̀ọ̀kan wa jẹ́ kó jẹ́ tẹ̀wọ́gbà. Àní ju bá ti lérò lọ, ó yá jẹ́ kó jẹ́ tẹ̀wọ́gbà. Olúwa, jẹ́ kó sì fẹ́ ayé, kó sì mú ayé nìkan gba ìyípadà rẹ ju tàtẹ̀yìnwá lọ, kí ògo yóò sì máa jẹ́ tirẹ̀. Ó ṣe torí pé ìṣeré bẹ́ẹ̀ títí láwọn ọmọ ìlànà gbórúkọ rẹ ga. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó gbé wa ró, ó fòjìjì di àdúrà wa. Ayé wa kò nínú dààmú àti ìdààmú, ó kò nínú fòòró, ó kò nínú pọ̀njú, ó wọnú ògo lọ, ó gba ẹ̀rí rere. Láti sísìn lọ ní gbogbo ọjọ́ ayé wa, àmọ̀ tí inú ògo bọ́nú ògo ni. Àti àwa tí àbàdé àti tí wọ́n gbọ́ wa, tí wọ́n wọ̀ wá, àmọ̀ tí inú ògo bọ́nú ògo ni. Ìyìn ọlá ní orúkọ Jésù Kristi yóò sùn ìṣòro púpọ̀ nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa. Ìyìn ọlá ní orúkọ Jésù yóò sùn ìṣòro púpọ̀ nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa. Ayé ẹnìkọ̀ọ̀kan ó sì mọ gba agbára ọ̀tun. Ju bá ṣe lérò yóò gba agbára ọ̀tun. Ìyanu Ọlọ́run yóò tún mọ farahàn ayé bó ṣe farahàn lọ ní orúkọ Jésù Kristi. Bẹ́ẹ̀ ni orí kò yí padà, gbogbo ògo sì jẹ́ ti Ọlọ́run. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fàlùkù.